Ká wá sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́hà. A kí gbogbo ẹ̀yin ìyàwó àlùbáríkà, torí tó bá sọ̀rọ̀ nípa ẹ̀há lórílẹ̀‐èdè Yorùbá yìí, àwọn tí wọ́n kọ́kọ́ hẹ́ ẹ̀há, òun náà làwọn Sùmùrà, àwọn Báńdélé. Mo kí gbogbo àwọn ìyá wa tí wọ́n ti hẹ́hà lọ, tí wọ́n jẹ ìyà ẹ̀há, tí ó ṣe pé ìsẹ̀mí tí wọ́n fi lu ẹ̀há, wọ́n lò ń torí tọ́lọ́n tànà Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n dààmú lábẹ́ ẹ̀há, wọ́n tiraka lábẹ́ ẹ̀há, Ọlọ́run dẹ̀ wá fi ọmọ sẹ̀sán fún wọn. Alihamdulilayi rabbil alamin. Mo kí gbogbo àwọn ìyá wa tó ti ré kọjá àtàwọn tó ń tún ṣìkù lábẹ́ ẹ̀há.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì ṣó.
Wá sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́hà. A kí gbogbo ẹ̀yin ìyàwó àlùbáríkà, torí tó bá sọ̀rọ̀ nípa ẹ̀há lórílẹ̀‐èdè Yorùbá yìí, àwọn tí wọ́n kọ́kọ́ hẹ́ ẹ̀há, òun náà làwọn Sùmùrà, àwọn Báńdélé. Mo kí gbogbo àwọn ìyá wa tí wọ́n ti hẹ́hà lọ, tí wọ́n jẹ ìyà ẹ̀há, tí ó ṣe pé ìsẹ̀mí tí wọ́n fi lu ẹ̀há, wọ́n lò ń torí tọ́lọ́n tànà Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n dààmú lábẹ́ ẹ̀há, wọ́n tiraka lábẹ́ ẹ̀há, Ọlọ́run dẹ̀ wá fi ọmọ sẹ̀sán fún wọn. Alihamdulilayi rabbil alamin. Mo kí gbogbo àwọn ìyá wa tó ti ré kọjá àtàwọn tó ń tún ṣìkù lábẹ́ ẹ̀há. Mo wá kí àwọn ọ̀dọ́ generation tí ń sìn pé a kú iṣẹ́ ládá, a kú kó lè dá, a kú bá a ṣe ń sáré ológo ilé ológo, a kú bá a ṣe ń wá àlùjọ́nà Firdaus, a kú bí wọ́n ṣe ròyìn ẹ̀há fún wa tó dẹ̀ dùn mọ́ wa táwa náà dẹ̀ ṣe, a kú bí gbogbo ọkùnrin ṣe ń ṣe ẹlẹ́hà wọn. Mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́hà, yálà ẹni tó wà nínú rọrùn, yálà ẹni tó wà nínú ìnira kan, yálà ẹni tó ti kẹ́kàrí tó ti ṣíjú, yálà ẹni tó tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ kẹ́kà. Mo kí gbogbo wa. Ètò mi yẹn, bá mi pé káàkiri. Gbogbo ẹni tó bá dẹ̀ fẹ́ gbọ́ ètò yìí, ẹ fetí yóò bá gbọ́, nítorí téèyàn bá lọ pè mí, tó bá lọ béèrè silly question lọ́wọ́ mi, màá bójú ẹ jẹ́ o, wàláì tàláì. Nítorí pé kí ni n tá à ń sọ ya àṣèdè mi, èdè ara wa là ń sọ. Ìwọ tó bá dẹ̀ fẹ́ bá mi sọ, tó fẹ́ question ní manner of approach, respect mi, torí mi ìdọ̀tí ẹ má dọ̀tí mi, mi ìyẹ̀yẹ́ ẹ má yẹ̀yẹ́ mi, mi ìbójú ẹ jẹ́ má bójú mi jẹ́. Tó bá gbére wèrè wá, wà gbé wèrè padà. Mo gbà Islam, kò sọ pé kí n wá kú ní làákàyè. Mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́yà káàkiri gbárígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìnira kan báyìí, kọ́lọ́hún wọlá sábà bí èmi tọ́lọ́run ọba gbé dìde pé máa lọ sọ́sẹ́, Ọlọ́run òkè ṣòro yín á di pẹ̀tẹ́lẹ̀. Àmín, ẹ bá mi tẹ àmín, àṣẹ. Gbogbo èdè tẹ́ ẹ bá mọ̀ ń ṣe, ẹ ṣáà máa fi, ẹ máa fi táìpù ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tán bá pè lórí ètò mi tí n bá ṣe prógámù tán, wọ́n ń pè mí pé ṣẹlẹ̀ àgangan ni mí. Mo ní ẹlẹ́yà ni mí. Last week tá a ṣe ètò, àwọn kan láti pè sórí ètò yìí pé ẹjọ́ ẹlẹ́yà, wọ́n fẹ́ béèrè béèrè kan, ṣé àwọn ẹlẹ́yà máa ń ṣiṣẹ́ àbí kò dá kan máa ṣiṣẹ́? Mo wá dáhùn, mo ní ẹ̀ha ò disturb pé ká má ṣiṣẹ́. Ẹ̀yin kan wá wà nínú ẹ̀yin elders tẹ́ jẹ́ adarí ìjọ kọ̀ọ̀kan, ìṣe tí ẹ máa ń kírètì ẹ̀ha nílẹ̀ Yorùbá, ẹ máa ń fi dọ́gba ti Lárúbáwá. Àdẹ̀ lè fira wa dọ́gba wọn torí wọ́n nètò wọ́n náà nú. Ẹ lè rí obìnrin wọn pé kó wà lọ́jà kó má ṣe fìlà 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 láéláé. Tá a bá wá ń sọ wípé ní ilẹ̀ Yorùbá ló ń pe bí ẹni ẹ̀sìn tá a bá fẹ́ ṣe, ká fi ìjọmọlúàbí sí. Mi ì condemn pé ká má hẹ́hà, mi ì condemn ẹni tó ti hẹ́hà, mi ì condemn ẹni tó bẹ̀rẹ̀ sí, tó fẹ́, tó ń pinnu àti hẹ́hà. Àmọ́ ṣá, ẹ jẹ́ ká bira wa, ṣé àwòkọ́ṣe kan àwọn kan ráwòkọ́ṣe nípa ẹ̀ka wa tá a há? Ẹ̀yin náà lẹ́dẹ̀ sọ fún wa pé kóbìnrin tó há, ọkọ ẹlẹ́yà ló ti kọ́kọ́ máa há. Kí ló máa jẹ́ kó há ni pé a ti mọ ọ̀tún àtòsì, á dẹ̀ mọ̀ pé olùrànlọ́wọ́ lòun jẹ́ fúnrú ẹlẹ́yà bẹ́ẹ̀. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa ẹlẹ́yà, àwọn ẹlẹ́yà kan wà tó ṣe pé wọ́n kojú ìdààmú, wọ́n kojú ìnira nílẹ̀ Yorùbá yìí. Ìnira tó dé bá wọn ó kọjá ohun tí ọba adániwáyé gbé wá, ìnira àtọwọ́ èèyàn ni. Tá a bá wá ń sọ lójú ẹlòmíì, èyí tí mo tún gbé kalẹ̀ yìí, wọ́n lè lọ ń tàbùkù ẹ̀sìn. Let them say. Ojú tẹ́ ẹ bá fi wò ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn.
Ẹ bá rí ẹlẹ́hàá mi pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ wàhálà, iṣẹ́ ìdààmú, èèyàn á pìtì ẹ̀. Ibùgbọ́ èèyàn á ní, "Ah, ṣé sìn yín náà lélẹ́yìí?" Àìmọye ẹlẹ́hà tí wọ́n ti ti ara ẹ̀ bú ẹ̀sìn lọ rẹpẹtẹ. Àìmọye ẹlẹ́hà tó ṣe pé wọ́n ti ti ara wọn sọ pé, "Ah, àwọn ò ṣe Islam mọ́," torí àwọn mọ̀ pé bó ṣe rí ni. Àìmọye ẹlẹ́hà tó ṣe pé ẹlòmíì rí tó fẹ́ hẹ́hà tẹ́lẹ̀ tó wà pé, "Ah, ṣé ohun tó fẹ́ gbẹ̀yìn mi ni?" Rárá o, kó rọra gbé jẹ́. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa ànira tó débẹ́ lẹ́hà, ṣàfọwọ́fọ ẹlẹ́hà ni àbẹ́yìn ọkọ ẹlẹ́hà? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbẹ̀sìn tẹ́ ẹ gbòfin ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbẹ̀sìn tẹ́ ẹ náànú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbẹ̀sìn tẹ́ ẹ nífẹ̀ẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbẹ̀sìn tẹ́ ẹ ń sọ pé ìran Yorùbá báwo. Ọlọ́run ti sọ, ó lóun ò lè gbójìṣẹ́ dìde, ó máa jẹ́ iṣẹ́ yẹn léde abínibí ẹ̀ ni. Ìjọ tí kọ́là kan pè mí, tí wọ́n pè sórí ètò, tí wọ́n nẹ́lẹ́hà kan wà ní ọ̀dọ̀ àwọn pé ìyà tó ń jẹ, ah, ìyà tó ń jẹ. Mo tún bá ẹnìyẹn sọ̀rọ̀ lẹ́yìn, ah, wọ́n sọ wìrìwìrì. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn tán báyìí, mo dẹ̀ dorí kodò, mi dẹ̀ ń bọ́ lójú mi pé ṣé ẹ̀sìn ni àbí ní lára? Ṣé ẹ̀sìn ni àbí dààmú lẹ̀ ń fi àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin lẹ̀ fi wọ́n sínú dààmú? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì kò ní ìkápá ẹ̀há before kó tó di pé o máa sọ pé kíyàwó ẹ̀ kẹ́kà. Tí ẹ̀há bá ti ọkùn obìnrin wá, òun ló ti lóore jù. Àmọ́ ṣá pé ọ̀rẹ́ mi ti hẹ́hà, ará àjọ mi ti hẹ́hà, èmi nìkan nìyàwó mi kù tí ò ti hẹ́hà, ló bá fi opportunity ẹ ló lọ bòyàwó ẹ lójú, o máa regret, nítorí pé kò ti ọkùn obìnrin tá à ń sọ yìí wá. Ẹ̀yin adarí, ẹ bẹ̀rù Ọlọ́run o, nítorí pé ẹ rántí ijọ́ kan tó máa kù wá kù ẹlẹ́dàá wa. Ẹ rántí ijọ́ kan tó ṣe pé a máa wọnú sàárè, kò ní sí ẹnìkan tó máa bá wa wọbẹ̀. Ẹ rántí ijọ́ tó ṣe pé ẹnìkan ò ní ṣe onígbọ̀wọ́ ẹnìkan. Tẹ́ bá tún wá ká wọn tán, táwọn ẹlẹ́yà sọ pé nítorí tọ́lọ́run tàná mọ́mọ́ sàlàsálà àwọn gbà á, ẹ jọ̀ọ́, ojúṣe wo lẹ tún ṣe fún wọn? Ṣóúnjẹ ń lọ déédéé? Ṣé wọ́n níṣẹ́ lọ́wọ́? Ṣé ìgán wà òkè kó tó di pé ẹ kẹ́kàá? Nítorí tí a bá ń sọ díẹ̀ nínú gbogbo àwọn obìnrin tó ń kẹ́kàá, díẹ̀ lọ́wọ́ wọn, púpọ̀ lọ́wọ́ àwọn ọkọ wọn tó há wọn. Tẹ́ bá rí ẹ̀há mi, inú yín á máa dùn, ayọ̀ yín á máa lékún pé, ah, Islam làwọn yìí. Tẹ́ ẹ bá rí ẹ̀há mi tí ọlá àti ọlá wà, tẹ́ ẹ bá rí wọn, inú yín á máa dùn, iyì Islam nìyẹn. Ní àná kan tí mo sì máa ń lọ tàlímù kan, àwọn ẹlẹ́yà náà ni wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yẹn dẹ̀ jẹun tí n bá tún rántí lẹ́nìí, ó máa ń dùn mí, nítorí pé kì í ṣe ọ̀rọ̀ tó ṣe pé àwọn èèyàn tó ń bá wà nínú ìnira tí wọ́n lè sáré pé káwọn tiẹ̀ yọ nínú ìṣòro yìí. Ọ̀rọ̀ yẹn ti fi dè wọ́n. Kí lọ̀rọ̀ náà? Wọ́n máa ń sọ pé obìnrin tó bá hẹ̀hà sínú yàrá ẹyọ kan ṣoṣo, yálà face me face you, yàrá ẹyọ kan ṣoṣo tó ṣe pé irúfẹ́ ẹlẹ́yà bẹ́ẹ̀, ó fẹ́ lọ sí bedroom, á ṣẹ̀ṣẹ̀ kó sí kìmọ́ọ̀rù, á fi lọ bedroom. Ó fẹ́ lọ mú nǹkan ta, á ṣẹ̀ṣẹ̀ kó sí kìmọ́ọ̀rù, á lọ. Tó ṣe pé kò ní sí àǹfààní pé bóyá atẹ́gùn lọ́tún lọ́sì. Wọ́n nínú ẹrẹ́ ẹ̀hà bẹ́ẹ̀ pé first grade ẹ̀há nìyẹn. Wọ́n nítorí gbogbo bó bá ṣe ń pass through nira yẹn ládàá ni fún. Ìjọ tí wọ́n ń sọ nǹkan yìí, mo dorí kodò. Mo wá wò ó pé kí n tó hẹ́hà lánàá kan kó tó di pé ọba adániwáyé ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣe dáadáa fún wa. Gbogbo ẹni tó ti kọ́lé ká má lù ní gbàǹjo. Kéèyàn wà nínú yàrá kan, face me face you, oríṣiríṣi ọkùnrin, bedroom kan náà lẹ́jọ́ máa máa lò. Báwo ló ṣe wẹ́ fẹ́ wà convenient fẹ́lẹ́ à? Ìnilára nìyẹn. Wọ́n tún wá dé lẹ́ẹ̀kejì tó tún jẹ́ tẹ̀wọ́ gbà lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ lẹ́hà, ó ní pé bóyá ó wà ní room and parlour self, ó wà ní room and parlour tó ti tún lè máa irú ẹlẹ́hà bẹ́ẹ̀ yẹn o, tó wà nínú yàrá kan yẹn, tó bá fẹ́ dáná, á ṣẹ̀ṣẹ̀ gbé gáàsì lọ́bì kan, á máa bójú kiri inú ilé ni. Wọ́n ní ẹsẹ̀ ẹni tó tún ní room and parlour tó ṣe é pé ó lè wọ yàrá eléyìí, ó lè wọ eléyìí, wọ́n tún ló ní ládàá. Wọ́n ní ẹni tó bá wá hẹ̀hà sínú three bedroom flat tí omi wà, tí gbogbo ẹ̀ wà, tí gbogbo ẹ̀ jẹ́ rọrùn, àwọn náà ní ládàá bọ̀, wọn ò lè gba ládàá táwọn ròyìn. Mo wá dorí kodò, mo wá béèrè béèrè kan lọ́dún yẹn pé, ṣé ohun tẹ́ ẹ̀ ń sọ ni pé ẹni tó bá wà nínú ọrọ̀, nínú ẹ̀hà, ṣé kó padà nítorí pé kó lè rí ládàgbà, kó padà sínú yàrá kan ni?
Wọ́n náà kàn fi ń sọ fún àwọn tó ń bá sì tán sì náà dojúkọ ọrú ẹ̀ pé kán má rí nírí pé ohun táwọn ṣe àbí nira ni fáwọn. Ah, mo wá wò gbà ohun yìí wọ́n fi ń di àwọn pípù yìí ni. Kí ló dé? Kí ni ohun tó dé? Kí ni ohun tó dé? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àṣẹ̀dá mi. Ìgbà tí èmi fẹ́ kẹ́kàá mi, ó wù mí látọkàn ni wà rọ́bùlì kábà. Ohun tó wù mí ni mo ṣe. Tó bá dániwáyé rẹ̀ sọ pé àní mo fẹ́ fi ẹ́ pamọ́ síbí nítorí àwọn ìdí kọ̀ọ̀kan. Ẹ wo oríṣiríṣiríṣiríṣi lẹ́kṣọ̀ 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 lóríṣiríṣi. Àwọn obìnrin yẹn ò wá nílé rí nírí pé ah, ohun tí mò ń ṣe yìí, ìyà tó ń jẹ mí. Wọ́n á ti rí nírí pé bọ́lọ́run ṣe kọ́ mọ́ wọn nìyẹn. Ọlọ́run ò dẹ̀ kọ́ mọ́ wọn bẹ́ẹ̀. Ẹ wo orú àyà tọ́lọ́run bá sọ̀kalẹ̀ fáwọn obìnrin, ibi tọ́lọ́run bá pọ́n obìnrin lédè. Ẹ wo sẹ̀mí tí àná mọ̀ sàlàsálà tá à ń sọ pé aṣíwájú wa yìí, ẹ wo sẹ̀mí tó lò pẹ̀lú àwọn obìnrin. Kí ló wá ń ṣe ẹ̀yin tó dé ní? Ìyà tẹ́ ẹ̀ fi jẹ àwọn ẹlẹ́hà ó pọ̀, ó pọ̀ jàǹtìrẹrẹ, àti ìwàkiwà nínú ẹ̀sìn tẹ́ ẹ̀ ń hù lẹ́yìn aṣíwájú. Ìwà mọ̀ṣẹ́ta ló fẹ́ bí mí, ìwà pé ohun tá a bá ti sọ fún wọn náà gbọ́dọ̀ gbọ́, ìwà pé wọn ò gbọ́dọ̀ rórí títí wọn, àní ohun táwa bá ti sọ fún wọn òun náà gbọ́dọ̀ máa gbọ́. Ìyẹn ló ń ta ọ̀pọ̀lọpọ̀ àfáà mi lára pé ah, eléyìí jàjàbọ̀, eléyìí bọ́ má wọn lọ́wọ́. Gbogbo owó tó o bá ti ń takò mí pé bóyá mo ìwẹ̀ ẹ sọ̀rọ̀ sáàfà, definitely ohun tó ń ṣe òun ni ohun tá à ń sọ. Torí tó bá ṣe pé Yorùbá ní wọ́n lẹ́lẹ́fọ́ ó ní ìhó ó lẹ́fọ́ òun ò ń ṣe tìtàkìtàn, ara ló ń furú ẹni bẹ́ẹ̀. Definitely, dájúdájú, ọ̀rọ̀ tí mò ń sọ ó ń bá ṣe aburú tó wà lọ́wọ́ yín wí. Ẹ lọ túbẹ̀ ṣe ni. Umu kan wá sọ fún mi pé wọ́n pè mí, wọ́n náà wọ́n rí mi ní YouTube, mo sọ lánàá. Wọ́n ní déédéé ohun tẹ́ ń sọ ó ń túde lára wọn, tó dẹ̀ ṣe pé àìmọye ẹlẹ́yà ni ìyà ń jẹ lóòótọ́, wọ́n tún fi Ọlọ́run bá búra. Mo ní ìhẹ́ wọ́n níhẹ́, wọ́n ní ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́yà, tó dẹ̀ ṣe pé bí ìyà ṣe ń jẹ wọ́n tó, bí ara ṣe ń ni wọ́n tó, àwọn ọkùnrin kì í ṣe pé bá pé wọ́n tún rí nírí pé ah, wọ́n máa ń sin Ọlọ́run látara àwọn máa ní wọn ò rí tí wọ́n rò. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ibi tí ẹ̀ha ti wá láyé, ẹ lọ wo àwọn ẹlẹ́hà lárúbáwá. Àwọn ẹlẹ́hà kọ̀ọ̀kan náà wà nílẹ̀ Yorùbá tó ṣe pé èmi náà ń bẹ lọ́hùn pé kọ́lọ́ ń jẹ́ kí báríkà mi náà tó tiwọn. Wàláì lazim, nítorí pé tó ń bá ń sọ pé ẹ̀hà ìrọ̀rùn lẹ̀hà, kí ló pọ̀ ju pé ká ẹ̀hà kan ra mọ́tò fẹ́lẹ́ lọ? Kí ló pọ̀ ju pé ẹlẹ́hà fẹ́ lọ rajà, kó gbé mọ́tò kó lọ fi rajà, kó káwọn ọmọọṣẹ́ sínú mọ́tò? Kí ló pọ̀ ju pé ẹlẹ́hà fẹ́ lọ ra kankan, ó kọ́ àwọn ọmọ sẹ́yìn mọ́tò, ó dẹ̀ drive jáde? Àlùbáríkà ni ẹ̀. Kò sí àdúrà tìrú ẹlẹ́yà bẹ́ẹ̀ máa ṣe tí Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Bọ̀ ẹni tára ni ẹ̀ fún lóúnjẹ lásìkò, kò saṣọ lásìkò, kò ra bàtà lásìkò, kò ra gbá lásìkò, ẹ wá ní kó máa jókòó àdúrà. Tó bá ń jókòó àdúrà yẹn tẹkúntẹkún, tó bá ń jókòó àdúrà máa wá ah, nǹkan báyìí ó dẹ̀ wò wọn o, ẹ̀mí ò lè sí inú àdúrà yẹn dáadáa. Lọ́ fi sọ pé ta lẹni Ọlọ́run, ta lẹni tó mọ Ọlọ́run sí, kí ní jẹ́ ìsìn lọ́hùn? Ìfọ̀kànbalẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun ló fi sọ pé ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn rọrùn ni, ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀ ni. Tá a bá wá ń sọ létí ẹ̀yin kan, ẹni wọ́n ń tàbùkù ẹ̀sìn, ẹ̀yin nìyẹn Ọlọ́run, Ọlọ́run nìyẹn, àdàbí àyàfi. Ẹlẹ́yà kan wà, ẹlẹ́yà kan wà, ẹnìkan náà ló sọ̀rọ̀ yẹn. Mo máa play voice note kan bí o, gbogbo yín á gbọ́. Òun àtọkọ ẹ̀ wọ́n jọ bẹ̀rẹ̀ ẹ̀sẹ̀ mi ni. A mọ̀ pé tó yà bá fẹ́ ọkọ tí àníyàn ara wa bá dá síra wa, a máa máa fò báyìí ni, nínú ọlá, nínú owó, nínú iyì, nínú ògo. Bọ̀ tí àníyàn wo ò bá dá síra wa, ọkọ yẹn á máa rákòrò, kò ní dìde bọ̀rọ̀, ìyàwó náà máa rákòrò, kò ní dìde bọ̀rọ̀. Kọ́lọ́ má jẹ́ kí ògo ara wa kó kọlura wa, kọ́lọ́ ń jẹ́ ká rí ògo tó da láàrin ara wa lò. Ìgbà tán kọ́kọ́ fẹ́ fẹ́ra wọn ní àná kan, ọkọ wà òkè, wọ́n fẹ́ra wọn, wọ́n bá níyàn lọ kó tó di pé ẹ̀ka wọ̀ rárá. Suddenly wọ́n ní ẹ̀ka dé, ìyàwó gbà tó wọ́ wà. After all, á wò pé kí lòun fẹ́ jẹ tóun ò rí jẹ, kí lòun fẹ́ mu tóun ò rí mu. Àwọn ẹnìkan, àwọn kan dẹ̀ wà nínú àwọn ọkọ tó ṣe pé tẹ́lẹ̀ àbá sọ pé òun fẹ́ ṣiṣẹ́, wọn ní òótọ́ súnà. Inú ilé nìbàdà obìnrin ń gbé, ṣe fẹ́ bayé wọn jẹ́ ni? Inú ilé nìbàdà obìnrin ń gbé, ṣé bí jẹ́lu ilẹ̀ Lárúbáwá tí kálukú nẹ̀tọ̀ lábẹ́ ìjọba tó ń gbowó? Inú ilé nìbàdà obìnrin wà, ṣé bíbà yìí jẹ́ ilẹ̀ Lárúbáwá tó ṣe yí pé àtọmọdé àtàgbà 1,000?
Àtọmọdé àtàgbà ni wọ́n nẹ́tọ̀ọ́ sí gbogbo owó tíjọba ń pa wọlé. Inú ilé nìbàdà obìnrin wà. Tẹ́ ẹ bá wá sọ bẹ́ẹ̀, tí ìkápá yín bá gbé, kò wá síbi ìkápá ọkùnrin ṣe lè gbé tó lórílẹ̀‐èdè tá a wà yìí. Wọ́n ní ká fọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ fi mọ́. Ká fọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ fi mọ́. Tẹ́ ẹ bá rí ìdílé kan tí ọkọ ń flow, tí wọ́n ń yọ bí ọjọ́, tó ń fẹ́ fà tó tó, tó ń fẹ́ mu tó mu, tó ń fẹ́ le tó ń ba, ká kíyàwó lé yẹn, ká kí obìnrin bẹ́ẹ̀, ká kí obìnrin bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ kí obìnrin tán, ká wá kí ọkùnrin yẹn, nítorí pé ó lo àníyàn rẹ̀ sírúfẹ́ obìnrin bẹ́ẹ̀. Gbogbo àwọn míì wà nínú ẹ̀ka tó ṣe pé ó lè ṣe pé ògo òdílé yẹn lobìnrin yẹn ẹ̀ tí ní kó má ṣiṣẹ́. Báwo lògo yẹn ṣe fẹ́ dìde? Obìnrin míì wà nínú ẹ̀há tó ṣe pé òun ló ṣe pé ó máa lànà, tó ṣe pé ògo ọkọ yẹn máa fi búyọ, ẹni kó má ṣiṣẹ́. Kálukú ló ní ohun tọ́lọ́run bá dámọ̀ ní spirit. Tí n bá sọ pé mi ṣàwárí ara mi, ó yẹ kẹ́ understand mi. Mo mọ ohun tí ìṣẹ̀dá mi fẹ́, mo mọ ohun tí ò fẹ́. Ìṣẹ̀dá mi ò fẹ́ kí n ta, ìṣẹ̀dá mi ò fẹ́ kéèyàn máa dírun mọ́yàn, ìṣẹ̀dá mi ò dẹ̀ fẹ́ pé ká máa rojú ẹlẹ́jọ́ láìda, ìṣẹ̀dá mi ò sí di àbòsí. Mi ì tí ì ṣetán àti gbé kọ́. Ní àná kan, àná kan, nígbà tí èmi hẹ̀hà, àwọn kan dìde, wọ́n ní à ìyá ṣetán àti jẹ́ pa. Bí wọ́n ṣe ń sọ fáwọn ẹlẹ́yà mi nìyẹn. À ó ti tún lọ ibi ó tún ẹ̀ tún lọ lọ́wọ́ mu ìyá ajẹlẹ́ yìí pa. Ó ṣí júlẹ̀ tẹ́lẹ̀ àti ẹ̀tí ìmọ̀nà àbáyọ fún, ó tún wá lọ bójú. Wọ́n ń bú mi, mò ń gbọ́ báyìí. Bò èsì tí máa ń sọ tí n bá ti dénú ilé tí fún ọba adániwáyé ni pé Ọlọ́run, wọlá àníyàn mi sí nǹkan ní nǹkan, wọlá àníyàn mi sọmọlàkejì mi, wọlá àníyàn mi sí gbogbo ẹ̀dá tó súnmọ́ mi pátápátá. Ẹ̀há tí mo há yìí, má jẹ́ kí n mọ̀ nira. Ṣe é ní àpèsìn ẹ̀há. Àpèsìn ẹ̀há ni pé kọ́lọ́run fi ọmọ kúnyàn, àwọn tó máa dúró tìyàn. Àpèsìn ẹ̀há nìyẹn. Hello, hello. Hello.
Salaam alaikum.
Wàlékùn salam.
Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Alájà àgbà tó ń sọ̀rọ̀ láti Ṣàgámù.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
A gbọ́ program yín kan lánàá. Mo gbọ́ program yín kan lánàá.
Mo sì ń ṣètò lọ́wọ́ báyìí. Mo ń ṣètò lọ́wọ́ lọ́wọ́ báyìí. Mo ń ṣètò lọ́wọ́, ẹ lè pè mí padà tó bá jẹ́ torí ìtàná ni. Mo ń ṣe program lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mo ti gbọ́.
Jẹ́ kí n fi kíní sí play mode kí n ba lè ráyè sọ nǹkan tí mo fẹ́ sọ.
The Bluetooth device is ready to pair.
Àná kan, nígbà tẹ́mi gbèrò pé tọ́lọ́run sọ pé ó yá, lọ ṣe nǹkan báyìí, kódẹ̀ tó di pé mo hẹ́hà, tí n bá rìn, spirit ẹ̀yìn á sọ fún mi pé lọ bójú ẹ̀, ó ní ohun tá a fẹ́ fi ṣe. Wà rọ́bùlì kábà àlùkùránù kúrò ní jèrè. Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi mo fi búra. Tí n bá rìn lọ, á dàbí pé èèyàn sọ fún mi pé ó yá, lọ bójú ẹ̀, lọ bójú ẹ̀, ó ní ohun tá a fẹ́ fi ẹ́ ṣe sẹ́. Mo wá ìyá tó bí mi àti bàbá tó bí mi, wọn ò mọ̀ pé mo lè rò sẹ̀mí báyìí. Torí tá a bá ń sọ fún yín, ẹ máa ń rò pé bóyá ẹ̀yin máa ń ríra yín nírìí pé jíjí tẹ̀yin ti jí, òun lẹ ti gbọ́ lọ́hùn gbọ́. Jíjí tẹ́ ti jí, òun lọ́lọ́hun lẹ ti mọ lọ́hùn. Jíjí tẹ́ ti jí, òun lọ́lọ́hun ti sọ pé ẹni àyò níyín. From nothing to something ni wá. Ẹ̀dá máa débi tí á rìn barabara barabara tó máa fi jánà ni. Torí àwa jìyà nú ayé. Bọ́lọ́hun sẹ́kún wa dẹ̀rín lọ, á dẹ̀ sọ tán. Àrọ́mọdọ́mọ mi ò, ìyà tí mo jẹ́, àrọ́mọdọ́mọ mi ò ní jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá dìde ogun sí mi, gbogbo ìyà tí mo jẹ ẹ̀ jẹ́. Bó ṣe jẹ́ nìyẹn. Tá a bá wá ń sọ ìgbà táwa bẹ̀rẹ̀ ẹ̀há lánàá yẹn, wọ́n bú, wọ́n bú. Kò tiẹ̀ tún tó gbà, mo tún wá bẹ̀rẹ̀ ẹṣẹ́. Tí bá ti máa ní ò rárá ilé ẹ̀, ìyá tí ń jẹ, ìyá tí ń jẹ, ó ti lọ gbégbá iṣẹ́. Kí lè léyìí fẹ́ràn náà ayé ẹ̀? Kí lè léyìí fẹ́ràn náà? Àwọn ẹlẹ́yà tó yẹ pé ṣe náà ń pọ́n kiri, àwọn ẹlẹ́yà tó yẹ pé wọ́n ń gbàrú lọ́jà ni, àwọn ẹlẹ́yà tó ṣe pé ara ni wọ́n ni. Màá tún wọnú ilé, máa Ọlọ́run wà níyàn mi sẹ́ sí nǹkan ní nǹkan. Gbogbo ohun tí wọ́n ń sọ yìí, máyẹ̀ kẹ́mi rí nira, ó kéré ó tóbi, máyẹ̀ kó dé bá mi, má dẹ̀ fara ni mí nínú ẹ̀. Gbogbo àdáwọ́lé mi nínú ẹ̀, jẹ́ kó yọrí sí rere. Mo bẹ lọ́hùn fún iṣẹ́ tí mò ń ṣe ni. Mi ì lọ bá àfáà kan pé ẹ bá mi yẹ̀ ẹ́ wò, iṣẹ́ wo mo lè ṣe. Mi ì lọ bá pásítọ̀ kan pé ẹ bá mi yẹ̀ ẹ́ wò, iṣẹ́ wo mo lè ṣe. Bẹ́ẹ̀ ni mi ì lọ bá oníṣègùn kan pé ẹ bá mi yẹ̀ ẹ́ wò, èwo ló jẹ ọmọ kádàrá mi. Ẹ ṣàwárí ara yín. Ọmọ ológo lẹlòmíì, ibi ìmá ṣe gọ́ọ̀gọ́ lọ́dọ̀ adarí mi, wọ́n ti gbogbo ẹ. Ẹlòmíì, bí adarí ṣe jẹ́ lọ́kàn ẹ̀, ọba adániwá yóò jẹ́ nǹkan kan lọ́kàn ẹ̀. Ó ti gbé ipò Ọlọ́run, ó ti gbé fún adarí. Ògójògo lọ o, olófo ló dẹ̀ máa ń bínú ológo. Gbogbo bí fíìmù yẹn ṣe wá ń lọ nígbà yẹn, tó ń lọ nígbà yẹn, tó ń lọ nígbà yẹn. Torí tẹ́ ẹ bá rí ọmọ Yewa kan, mò ń sọ, mò ń tún sọ, tí ò bá lè ṣiṣẹ́, àsáwọ̀ ni, lóbìnrin àtọkùnrin, àsáwọ̀ ni. Torí a believe pé àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́. Mo wá bẹ̀rẹ̀, mo lọ́lọ́run.
Owó 5,000 ni mo fi bẹ̀rẹ̀ business lọ́dún yẹn lọ́hùn. 5,000. Mo wá lọ kó ọjà, mò ń kiri. Ìrọ̀lẹ́ màá ti gbé ní nǹkan bí aago 4. Gbogbo ibi tí wọ́n bá ti bú mi yẹn, ibẹ̀ ni mo ti máa kiri dé tí màá tajà. Ah, àti dé o. Ah, ẹlẹ́yà kílẹ̀ wọ́n ta. Ah, ebi náà ni ebi. Ẹ mọ̀, tó o bá sọ̀rọ̀ síbi tó o bá ti gbèsè ọ̀rọ̀, wàá gbà. Ah, èwo lẹ wá gbé dé? Ah, ṣé ẹ mọ̀ pé bíi náà ni ẹ̀yin náà lẹ́ ń sọ pé tá a bá ti gbẹ̀hà, ìyá ni, kí ìyá má bàa jẹ mí, òun mo ṣe ètè faramọ́ iṣẹ́ mi. Ah, àwọn wọn ló wá ń sọ bẹ́ẹ̀. Mo ní mi ò tiẹ̀ mọ̀ ọ́ bọ̀, Ọlọ́run bá mọ̀ wọ́n wá wọ hò. Tèmi ní pé ẹbí mi rajà o, kẹbí má bàa pẹ̀lẹ́ à ìhun tẹ́ ń rò sí kó má bàa ṣẹ. Ah, wọn á ní ó dẹ̀ mú wa. Ẹ má wo àwọn nǹkan o. Wọn á ní ẹ mú wa, wọn á rà. Tọ́jà yẹn bá ti tú tán, màá ti tún sáré lọ ọjà míì. Ó di pé mò ń mu àwọn ọmọ ń tẹ̀lé mi kiri. Ìgbà tó yá, wọ́n tún ní mo tún fi ọmọ ṣẹrú ni. Àwọn kan tún dìde ogun, àwọn ọmọ ọkọ mi tí mo tọ́, wọn ní mo tún fi wọ́n ṣẹrú ni. Gbogbo owó ẹlẹ́yà àtobìnrin tó bá ń gbọ́ mi, àmọ́ ọmọ tó lè ṣe o. Gbogbo ọmọ tó bá wà lábẹ́ ṣe déédéé àti dọ́gbandọ́gba, ló àníyàn gidi sí wọn. Kó o dẹ̀ máa sọ pé àníyàn sọmọ ọkọ ẹ̀kọ́ lọ́n fi sàrọ̀ ọmọdọ́mọ ẹlẹ́sàn. Èmi máa ń sọ, tó bá dí gágá tó díjú tán, màá náà níyàn mi sáwọn ọmọ ọkọ mi tí mo tọ́, fi san mí lẹ́sàn. Bí mo fẹ́ káyé wọn rí, jẹ́ káyé àwọn ọmọ tèmi náà rí bí àtàrà ọmọdọ́mọ mi. Ẹni mélòó ló lè sọ? Ṣé bí wọ́n fọmọ tiwọ́? Yálà ìyá àwọn ọmọ kú ni, òdélé òdélé ọlá ló bá lé wọn dànù. O ò dẹ̀ mọ̀ pé bóyá àwọn ló máa fa ògùn ọmọ tiẹ̀ dìde. O ò mọ̀ pé bóyá àwọn náà máa kẹ́ ẹ lọ́jọ́ alẹ́. O ti bà yé ara ẹ jẹ́ láti bẹ̀. Wọ́n mú ọmọ wá from nowhere, o mú ọmọ délé, o bẹ̀rẹ̀ sí ní fi ṣẹrú àwọn ọmọ títí ẹ. Níbo ló fẹ́ dé sí? Kí kálukú máa ṣẹ́ẹ̀kì ara ẹ̀ nínú ọ̀rọ̀ ti tèmi. Gbogbo báwọn ọmọ ṣe ń bá mi kiri, Ọlọ́run dẹ̀ fi gbogbo àwọn ọmọ tí mo tó fi ṣe, ó fi ṣe ọ̀rẹ́ mi, kò fi wọ́n ṣọ̀tá mi. Àníyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, àníyàn ló jẹ́ bẹ́ẹ̀, nítorí pé kò sọmọ tí mo lè rí ó ti dàyò mi. Mo dẹ̀ máa ń finú tán yàn gan, mo máa ń finú tán yàn gan bọ̀. Kò sí mo lè finú tán ẹ tó bá fẹ́ ṣe ṣùtá. Ọba dáníwáyá sọ fún mi pé báyìí ló fẹ́ ṣe o. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Á bẹ̀rẹ̀ gbogbo àwọn ọmọ mi báyìí, tán bá ti kiri lọ báyìí, wọ́n ti tà, wọ́n ti kówó dé, àti tún lọ ọjà, wọ́n ti kówó dé. Àwọn wá ó wá ti tà. Ohun ẹ̀dá níran, ohun ẹ̀dá níran, ọba mi aláwọ̀ pa ohun ẹ̀dá níran. Ọ̀nà wo la lábòsí yóò kò gba omi ẹ̀ṣẹ̀ tó pọn sílẹ̀ yóò mú mi rẹ́? Ọ̀nà wo la lábòsí yóò kò gba aṣọ ẹ̀ṣẹ̀ tó fọ́ sílẹ̀ yóò fi bora? Gbogbo ohun tí ohun kẹ́ ẹ lè máa ṣe, yálà alábòsí ni ẹ, yálà ọ̀tẹ̀ ni ẹ ló ń ṣe, yálà kọ́kọ́ ọmọ ọlọ́mọ má gùn kéní, ẹ̀san ń bọ̀ o, àbọ̀ ń bọ̀ o. Ẹ lọ dè yẹn mú.